Mo kí wa ní ìlọ́kùnrin, mo kí wa ní ìlóbìnrin, mo kí ọmọdé inú ilé, mo kí àgbàlagbà inú ilé. A ní ṣubú dànù o, kò ní dàrú mọ́ wa lọ́wọ́. A ní wà bákan náà bí omi adágún, àní bọ́rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́. Ayé ò ní tàǹbà fún wa. Èmi ọmọ yín náà ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́ kan àbí méjì. Ìṣòro yìí pọ̀ nú ayé. Àfọwọ́fà ń bẹ, àṣàsí ń bẹ, àfarawé ń bẹ. Èyí yòówù tí gbà wá, Ọlọ́run má jọ kankan náà kàn wá. Gbogbo àwọn tírú bẹ́ẹ̀ bá sì ń ṣe, Ọlọ́run o, àfàsìkò yìí bẹ̀ ọ́ nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, bá wa wò wọ́n sàn. Ẹni ara bá máa ta, ara títa tàbí kínú ọ máa gbóná. Àwọn èèyàn mi ò gbọ́, inú gbígbóná tàbí ara títa, méjèèjì la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni inú rẹ̀ bá máa gbóná, ẹ lọ wá ewé gbúre, ewé gbúre. Gbúre ọ̀hún lẹ̀ ń wò lórí fídíò yìí. Ẹ̀yin náà ti rí òun ní lórí fídíò yìí. Ẹrẹ wẹ́wẹ̀wẹ́ kẹ́ sa. Tẹ́ bá ti sa gbúre lásán, ẹ wàá wá ewé ewúro, ẹrẹ́hùn náà wẹ́wẹ̀wẹ́, ẹ sa. Àìsà sórùn o, bòjì láṣà sí o. Bá ti wàá gbẹ dáadáa, ẹ gún kẹ́ lọ ewé méjèèjì yìí, ẹ gún kẹ́ lọ, ẹ sọ di páúdà. Ẹni kó ń tọ̀hún kó máa fi lo ẹ̀kọ́ tútù. Tí ó bá wá lò ó, ẹ wá ike lítìrì 1, àwọn ọbẹ̀ náà ni wọ́n pè bẹ́ẹ̀, lítà 1. Ẹ bá ti wá ike omi lítà 1, ẹ bomi sínú ẹ̀, ẹ bu páúdà yìí sínú ẹ̀, kẹ́ gbé sínú fìrígò. Fìríjì ni wọ́n pè ní fìrígò o. Kẹ́ máa mu omi yìí, kẹ́ máa mu omi yìí. Ẹ sì lè fọ́ ẹ̀kọ́ tútù tó tútù dáadáa, kẹ́ bu páúdà yìí sí, kẹ́ wá bu omi tútù, kẹ́ bù sí, kẹ́ máa mú. Ní agbára ọba tíjọ́ lọ́hùn, inú gbígbóná yẹn yóò kú mẹ́. Ara títa wá ń kọ́. Ẹ bá mi wá ewé gbúre, ẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ pọ̀, ewé ajàrẹ̀rẹ̀, ewé ajàrẹ̀rẹ̀. Ẹ mọ ohun tí jẹ́ ewé ajàrẹ̀rẹ̀? Ewé àsùn òyìnbó ní jẹ́ ewé ajàrẹ̀rẹ̀. Ẹ gún méjèèjì papọ̀. Tẹ́ bá ti gún méjèèjì papọ̀, ara máa ta ọ́ ni, ara máa ja ọ jẹ ni. Tẹ́ bá ti gún méjèèjì papọ̀ tán, ẹ wàá mú sọ́lfọ̀, imí òrùn, ẹ lọ̀ ọ́ papọ̀ mọ́ kó jẹ́ mẹ́ta, ẹ dà á sínú àdí èèyàn, ẹni kó ń tọ̀ wọ́n ọmọ ìpara. Báyọ̀ lẹ́gbọ́n mo wí. Imí ọjọ́, ewé ajàrẹ̀rẹ̀, ewé gbúre. Ẹ ti kọ́kọ́ lọ ewé ajàrẹ̀rẹ̀ àti gbúre, ẹ ti lọ méjèèjì papọ̀, ẹ dà á sínú àdí ẹ̀yàn, kẹ wá lọ imí ọjọ́ gúdúgúdú. Àwọn mọ̀nìgìrì wọn pè bẹ́ẹ̀, wọn á ní gúdúgúdú. Ẹ dà á sínú ẹ̀ kọ́ ọmọ ìpara. Ní agbára ọba tí jí Ọlọ́run, ìhun tí jẹ́ ara jíjájẹ, ara títa, Ọlọ́run yóò mú kú o. Àmọ́ tí ọfà náà bá ti ní agbára, ẹ fọ̀rọ̀ tó àwọn àgbàlagbà létí ibi tẹ́ ẹ bá ń lò sí, ẹ sì lè pé àwa náà á ràn yín lọ́wọ́ lórí ẹ̀. Ọfà mi ń bẹ tó jẹ́ ọfà tó ti pẹ́, ẹ kàn sí wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kòkòrò làpálàpá tí máa mú ọmọ lórí, tí máa ba orí ọmọ jẹ́, tí máa mú ọmọ lórí. Ẹ lọ́ọ́ mú ewé gbúre yìí. Ṣé a mọ̀ pé di ọ̀nà méjì tí mo gbà fún yín níṣẹ́ gbúre báyìí? Ẹ tún wá mú ewé gbúre fún ọmọ tí làpálàpá bá mú lórí. Ìmọ̀ bẹ́ẹ̀ tí pè lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, làpálàpá tí mọ́mọ lórí, tí máa jẹ ọmọ lórí. Bàbá Àlàkẹ́ kílẹ̀ pé
Làpálàpá náà máa ń pè é.
Làpálàpá lẹ́yìn náà.
Làpálàpá náà máa ń pè é lílẹ̀.
Àlàbí ìjọkílẹ̀ pè é.
Làpálàpá náà.
Làpálàpá náà lẹ́ pè tó ẹ wàá mú, ẹ ti mú ewé ajarẹ̀rẹ̀, ewé ajarẹ̀rẹ̀, ewé gbúre, ẹ wàá tọ́jú imí ọjọ́ yìí, ẹ lọ́ papọ̀ mọ́ pẹ̀lú ẹ̀tùbọ̀n òríjínà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ mo wí, pẹ̀lú ẹ̀tùbọ̀n òríjínà. Àwọn babaláwa máa pè é ní iyọ̀ òyìnbó, wọ́n sì pè é ní gàrí òyìnbó. Ẹ lọ́ pọ̀ ọwọ́n o, ẹ gbìyànjú kẹ́ rà á sí i. Ṣẹ́ni tẹ́ bá ti wá lọ yẹn, ẹ rọra máa lẹ̀ mọ́ eré ọmọ náà, ẹ rọra fi sínú àdí, yóò kí kẹ́tẹ́pẹ́, yóò kí kẹ́tẹ́pẹ́. Ẹ máa fi ra ojú kìíní yẹn. Ọlọ́run ọba ló ní àlàáfíà, Ọlọ́run yóò mú kú mẹ́, yóò lò ní sábàbí. Ẹ lọ dán wò, ẹ dúpẹ́ fọlọ́run. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrè, àbọ̀ ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọtọ́ lẹ́nu, ó kù ní kù bí omi òkun, ẹ̀já máa jùlẹ̀ wẹ́wẹ́wẹ́ fún wa bẹ́ẹ̀. Èmi ọmọ yín náà ní wọ́n tó bá ti fẹ́ rí mi, ẹ kàn sí wa. Mo wà ní dégà kan wọn bàbá yọ̀ǹgì, àmọ́ yọ̀ǹgì ẹlòmíì rò parúgbó kùjẹ́kùjẹ́ ni mí. Ẹ̀wọ̀n wọn kùjẹ́kùjẹ́ bẹ́ẹ̀ náà mọ àwa náà mọ kọjọ́ rí bíi kàlẹ́ndà lóòótọ́, àmọ́ bí arúgbó kọ́, bí arúgbó kọ́, bí arúgbó kọ́. Èmi náà ń jẹ tinú ẹyin o, èmi náà ń jẹ tinú ẹyin. Á dára fún wa. Agbára nọ́mbà yóò mọ́dọ̀ +2348032983298, +2348032983298. Nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà nù. Gba nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, 0154651928. Ẹ gbọ́ dáadáa, 0154651928. Ẹ jẹ́ n fi kóòdù sí +2290154651928. Àwọn nọ́mbà náà lè rí lórí fídíò wọ̀nyí. Ẹ pè mí, wọ́n dà yín lówó. Ẹ má wàá dọ̀ mí lálẹ́ o. Wọ́n wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Mọ́tò tí ń lọ tọpá bọ́lẹ̀ ní dégà kan bí àyájá dégà kan bí wọ́n ti ń tà ṣẹ̀kẹ́ kó béèrè pàṣẹ rí tó wà mẹ́. Gbogbo àwọn fídíò mi olórin tẹ́ ẹ̀ máa gbọ́, bàbá náà ní sọ̀rọ̀ yìí o, èmi náà rèé o, dára fún wa o. Ọgbọ́n gúrùpù tẹ́ bá wà, ẹ̀ máa pín síbẹ̀, ẹ̀ máa pín síbẹ̀. Àrùn ní fi mí hàn kí n fi ọ́ lẹ̀, pa mímọ́ kí n pa ọ́. Bí nǹkan bá ń ṣe ọ́, má tijú. Bó o lè wá bá wa, àwọn bàbá alẹ́ yín lọ́ọ́ kàn sí wọn. Ìwé lẹlòmíì kà níwé ń kà á. Ẹlòmíì tó kú dànù, owó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí tí ó fowó tọ́jú ara ìdí ẹja àti kọ́ràgò méjì ń bẹ ní ọ̀lọ́ àti kọ́ náwó fálẹ̀. Bí nǹkan wọn bá wá dàrú tí wọn ò rówó jẹun mọ́, wọn máa wá bàbá òkè odò kí tọ́yẹ kó fowó ṣiṣẹ́ kalẹ̀ tí wọ́n máa bù ú fún wọn. Yáyọ̀ wájà rè, ire o, ire kàbìtì.